Ẹ̀yin olólùfẹ́ fíìmù Ìpìlẹ̀, ẹ wò ó, fíìmù yìí dùn, kódà ó sì kọ́ni lọ́gbọ́n gan. Fíìmù yìí sì tún kọ́ni lẹ́kọ̀ọ́. Ara ẹ̀kọ́ tí fíìmù yìí kọ́ wa náà ni pé ká má lójú kòkòrò, ká nítẹ̀ẹ́lọ́rùn nǹkan tá a bá ní kó máa tẹ́ wa lọ́rùn. Ẹ wò ó, fíìmù yìí sì tún kọ́ wa wípé níwọ̀n ni oore ṣíṣe. Ẹ wò ó, arákùnrin kan nínú fíìmù yìí ni ó fojú olóore gúngi, ó pa olóore rẹ̀. Ẹ wò ó, ẹ̀yin tí ẹ bá tí wo apá kìíní fíìmù Ìpìlẹ̀, ẹ tètè lọ wò ó báyìí báyìí. Orí Àpáta TV lẹ ti máa wo apá kìíní fíìmù yìí. Àmọ́ fún ẹ̀yin tí ẹ bá ti wo apá kìíní fíìmù yìí tí ẹ fẹ́ wo apá kejì, báyìí ni ẹ tẹ subscribe button sórí channel wa yìí, ẹ like, kí ẹ sì comment òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Ìpìlẹ̀ yìí. A ó sì máa jẹ́ kẹ́ ẹ mọ̀ tí apá kejì fíìmù Ìpìlẹ̀ bá ti jáde. Lákọ̀ọ́kọ́, èmi nífẹ̀ẹ́ Túndé Adérìnóyè nínú fíìmù yìí. Mo nífẹ̀ẹ́ Níyì Johnson, bẹ́ẹ̀ sì ni mo sì nífẹ̀ẹ́ Kẹ́mi T àti Ògbólúkẹ́. Ẹ wò ó, mo nífẹ̀ẹ́ Bímbọ́ Adébáyọ̀ náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ tí ẹ̀yin bá fẹ́ jẹ́ ọ̀kan lára àwọn tó máa kọ́kọ́ wo apá kejì fíìmù Ìpìlẹ̀, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Ìpìlẹ̀ yìí. Àti fún ẹ̀yin tẹ́ ẹ bá tí wo apá kìíní fíìmù yìí, à ń rọ̀ yín kí ẹ tètè lọ wo apá kìíní fíìmù yìí lórí Àpáta TV. Àmọ́ fún ẹ̀yin tẹ́ ń wá apá kejì fíìmù yìí, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Ìpìlẹ̀ yìí. Ẹ ó sì máa rí apá kejì fíìmù Ìpìlẹ̀ yìí wò lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ ṣeun.